Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ọmọdé ń pèkùrọ́ jẹ́ sí lọ́mọdé ògbọ́n. Báwo lọmọdé ṣe wá mọ̀ pé ohun tó dùn ń bẹ nínú ohun tó le koko? Báàrẹ̀ ni ó ṣe tán àti tẹ́ lọ́wọ́ ẹgbẹ̀fà ènìyàn. Bẹ́ẹ̀nìyàn ẹgbẹ̀fà bẹ̀ wọ́n, wọn ò ní gbọ́. Ọ̀rọ̀ tó gbomi tó gbàyẹ̀ fún mi bóun ló lè mórógùn kó wá pò ìràìràìn. Àjànàkú mi bóúnjẹ tá a bá fẹ́ tẹrantẹran lèèyàn kọ́. Bá a sílẹ̀ kẹ̀sí ṣẹ̀gi bí ata wẹ́wẹ́ níjọ lójú abínú ẹni. Mebẹ́ ni ó lọ́mọ nílé ọmọ rẹ̀ tí ó dà lè bá. Bára àtàbá bá nílé mọ wọn alẹ́ ọmọ bá wọn àtúnyọmọ náà sérònà. Ayin kò sì dìgbà tá a bá nà ká sókè ká tó lè forú hàn. Gbogbo ojú ní rohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́. Kò sì sẹ́ni tí ń sọ fáfọ́jú pọ́jà ti tú. Báfọ́jú ò bá gbóhùn ènìyàn mọ́, ó ti di dandan káfọ́jú ó gbalé lọ. Bá ara láìsàn tó gbọ́n tó sì gbọ́n ju oníṣègùn lọ, irú wọn kì í rí wòsàn bọ̀rọ̀bọ̀rọ̀. Ètò ìjínigbé la fi bẹ̀rẹ̀ ọdún 2023, ọdún tá a wà yìí. Bí wọ́n ti ń gbónílé ni wọ́n ń gbàlejò, wọ́n tún ń gbéni nínú ìjọ. Gbogbo ẹni wọ́n rí ni wọ́n ń sọ sínú àkóló wọn. Àti ráwọn tí wọ́n jí gbé nínú tírèènì títí dàkókò yìí, ìjọba wa ọ̀rẹ́ ní gbà wọ́n. Ohun tó ká wọn lára ni bí wọ́n ti ṣe dórí ipò tí wọ́n máa dórí ìjọba ṣe bóun ló ká wọn lára. Àkàìmọye nìwé ìròyìn tí ń gbé bí wọ́n ṣe ń jínigbé jáde lórílẹ̀‐èdè yìí, síbẹ̀ wọn ò dópínkín. Ohun tó ká wọn lára ní tiwọn ni bí wọ́n ṣe dépò lọ́jọ́ ìdìbò. Yèyé Ẹfúnyẹlà kan ń bẹ lógèrè Rẹ́mọ nípínlẹ̀ Ògùn tọ́lọ́run ń gbọ́wọ́ wọn ṣèwòsàn fáráyé. Oògùn oníbàwọ̀ wọ̀ yá ìjà tí ń ṣe ọ́ bí kò gbé gan mọ́lẹ̀ jẹ́. Àsìkò rẹ̀ ò tó láti gbéjọba alẹ́ ò bá tẹ́tí gbọ́. Tó bá ṣe pé mi nìwọ ni màá yá sáré tètè máa lọ gbàtú sílẹ̀. Wọn a máa bá ní wọjọ́ ọ̀la ẹni kọ́ mọ tá a rí bí ológun má padà wà á máyé. Wọn a sì máa tún bá ní báwọn tó láyé ní gbólóhùn ifá wa ò fi fọrin. Ìgbéga nìyà tí ń jẹ ọ́ tàbí àìrówó ná. Ò bá dákun má ṣe káwọ́ gbéra kó o sáré tètè kó o mọ́nà ìpínlẹ̀ Ògùn pọ̀n. Hypertension, diabetes, sangunsangun, gbogbo àrùn wọ̀nyí lọ́ba mímọ́ fi wọ́n ṣèkápá ẹ̀ fáráyé. Ká gbọ́jà lẹ̀ ká má rẹni tí ó béèrè ohun kí là ń ta ogun ayé kan ní í ṣe. Ọ̀pọ̀ ọlọ́mọge ní lọ́nú mọ́lẹ̀ tí nǹkan oṣù rẹ̀ bá dé. Tó o bá ṣá ti ta sí wọn, iṣẹ́ ti júṣe. Bùrọ̀dá oní low sperm count, ọjà tètè gbá wọn láago kí wọn náà ó rọ́mọ pè ọ́ ní fádà. Egbò àdá ìjìnà ń kọ́ lọ́gán tó o bá yọjú sí wọn ní ó pòórá. Àlákàlà lógun tí ń jà wọ ò bá lọ rí èyí ẹ fún yẹn làkọjọ́ tó tẹnu bẹ́pọ̀. Àti rẹ́ni tó ti pẹ́ títí ń wá físà ìlú òyìnbó tó ṣe pọ́jọ́ kẹta tó fojú kan màmá ni wọ́n fún. Bí ṣàìsàn látara ìbálòpọ̀ nìwọ́ kó tó ti wá dolúwo kókó sí ọ lára. Ó já lọ kàn sí yèyé, yèyé Ẹfúnyẹlà, yèyé Agbẹrẹ African Healing Home. Wọ́n ń bẹ ní Agbẹrẹ Avenue via Water Corporation tí ń bẹ lógèrè Rẹ́mọ nípínlẹ̀ Ògùn. Wọ́n tó gbangba sùn lọ́yẹ́. Gbogbo ẹni tó yọjú sí wọn ló lè sọ nípa wọn. Bí sórí nọ́mbà lẹ́yìn sì ti fẹ́ rí yèyé, ó ti yẹ ẹjá lọ, ẹjá lọ bá wọn pàdé ńbẹ̀. 08111764904 tàbí 07054782107. Yèyé Agbẹrẹ African Healing Home, ó ti yẹ ẹ ta sí wọn kí wọn náà ó gbàtú sílẹ̀. Mẹ́bínú oṣù tá a wà yìí làwọn ajínigbé ṣọṣẹ́ tí wọ́n lọ jó ọ̀kan nínú àwọn alàgbà mọ́lé. Inú ọdún tá a wà yìí náà ni wọ́n ṣèkọlù sílé ìjọsìn tí ń bẹ ní Katsina. Ó lé lọ́gọ́ta olùjọ́sìn tí wọ́n kó ní papámọ́ra. A ti rí ìyá àgbàlagbà tí wọ́n gbé sọ sí gbèkùn tí wọ́n ní káwọn aráalé ẹ̀ ó lọ ₦100 million wá. Mẹ́bí wọ́n fi fọ́nrán wọn síta, ìjọba orílẹ̀-èdè yìí ò bìkítà.
Òjòjò tó ń ṣèwọ̀fà wọn alálákọ̀ọ́rí tó ti gbèsè rẹ̀ dé. Bí.
Sọmọ olówó ló fẹ́ sí wọn ní sọ ti fata sẹ́nu. Ẹ jẹ́ kó jẹ́ pé ọmọ Buhari tàbí Ṣèyí Tinubu ni wọ́n jí gbé, tàbọ̀ kan lára àwọn tó fẹ́ ṣe next president, bóyá wọn ò ní ṣàwárí ẹ̀ within 24 hours. Ọmọ ọlọ́mọ náà ni wọ́n rán níṣẹ́ dé tòrutòru. Ẹ jẹ́ yára yín lọ́pọlọ, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí. Ìdìbò mà tún ti kù sí dẹ̀dẹ̀. Ohun tẹ́ ẹ bá ti fẹ́, òun náà lọ́ba ọ̀run ò bá yín fẹ́ o.
Ẹ gbọ́n ná, ṣé bá ṣe máa bá lọ lórílẹ̀‐èdè tá a wà yìí sì rèé ṣá? Òtítọ́ ní pọ̀rọ̀ Yorùbá Nation sì ti forí sánpọ́n, àmọ́ ibi tó ní kálukú wa ń lọ. Ọ̀pọ̀ ló gbá mi láago tí wọ́n ń bi mí pé sáà lè róhun tí ń jẹ́ Yorùbá Nation gbà mọ́. Mo lóhun tó gbẹnu tán ni, àfi ká bẹ Ọlọ́run tí ń bẹ lókè lókù. Ohun gbogbo ti sú wa, kò sẹ́ni ó lè fọwọ́ kan sọ̀yà pé ìgbésí ayé ìrọ̀rùn lòún gbé lọ́wọ́lọ́wọ́. Ìfúnpá wa sì ti ga, ó ti ga, ó ti fẹ́ ga jorí lọ. Ojoojúmọ́ ayé ni wọ́n ń ṣèkọlù tí wọ́n ń jáwọn ènìyàn gbé àti rìn falala falala bí ọmọ onílẹ̀ láago 8 alẹ́ kan ò sí mọ́. Bá ààrẹ ni ó rìn gbèrègbèrè kọjá aago 10 ládùúgbò rẹ̀, dandan ni kó dẹni àwátì. Ọkùnrin kan ń bẹ tí ń luni nígbájú ẹ̀ lórí ayélujára, Investor Fans ní í jẹ́. Wọn aláwọn lè bá ní sogúndogójì, wọn a máa parọ́ kórí ayélujára. Ẹlẹ́tàn ni wọ́n, olórí burúkú, wọ́n sì ti pọ̀pọ̀ èèyàn lẹ́kún. Àti ráwọn tí wọ́n gbowó lọ́wọ́ wọn, tọ́mọ tó torí ẹ̀fẹ́ sogúndogójì sì kú. Ohun tí ń bẹ lórí prófáìlì wọn rèé. Olórí burúkú sá ni wọ́n, ohun a máa panilẹ́kún dààmú ènìyàn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ ǹlẹ́ o, ìyà kúkú ti bá yín lára mu. Kò síbi tí wọ́n tì yín sí tẹ̀yìn ò tì sí. Mẹ́bà tún ti gbọ́ pé wọ́n ti ń pín kóńgò ìrẹsì. Ẹ múra sí, ẹ mọ́ jọjú alẹ́ yín á tó yín ti. Ìrẹsì abọ́ kan pẹ̀lú ẹ̀wà òun fẹ́ẹ̀sì, àti ẹ̀tún gbọ́ pé wọ́n tún bá yín fi índómì pẹ̀lú magí kan sí lórí. Oúnjẹ odidi ọdún 4 ni wọ́n gbé ká yín mọ́lé. Ẹ sá ti múra sí. Ọjọ́ ọ̀la yín sálẹ̀ ń jẹ ti fún lọ́ràn sáá ni wọ́n mọ̀ yín sí. Tí wọ́n bá ti há a lé yín lọ́wọ́, ń ṣe lẹ́ẹ̀ fà sẹ́yìn. Ìdìbò ti ń bọ̀ lọ́nà, ogun ìjínigbé ò sì dáwọ́ dúró. Bá a rí lára ẹni tẹ́ ẹ tún gbé wọlé tó lù yín ní jìbìtì tẹ́ ẹ wá ń pariwo ẹnu ojú yín ajá. Àwọn kọ́ ló ní ẹ gọ̀, àwọn kọ́ ló ní ẹ wá sìn wọ́n wáyé. Wọ́n ti rí páyé yín ti ta ni wọ́n ṣe ń lò yín bí omi mò kúrò. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Èmi ò ní ẹ má dìbò, àmọ́ rírò lọ́bẹ̀ẹ́ gbẹ̀gìrì. Ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí tàpérò fọlọ́gbọ́n. Ẹ wá dúró àwọn tí wọ́n jí gbé láwọn tá a jọ kí happy new year nínú ọdún tá a wà yìí, ẹ̀yin sì tún ń lérí àti bá wọn tẹ̀ka ayé yín ti ta. Ṣé gbogbo àwọn tí wọ́n ń lérí kan léka àti wọlé sójú wọn fọ́ ni, àbí wọn ò mọ̀ páwọn kan ń bẹ nínú ìgbèkùn kọ́? Bébí wọ́n ti gbóhùn tẹ́ ẹ fẹ́ ká yín mọ́lé, kẹ́ ẹ máa sọ méjì lọ́rọ̀ ló kù.
Ohun tèmi tiẹ̀ ń gbà lérò ni pé tí Ọlọ́run bá kádàrá pé ìdìbò máa wáyé lọ́dún yìí, ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá gorí àlééfà, kí wọ́n ṣòfin kan tó máa lágbára pé gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tí wọ́n bá ti gbámú tí wọ́n ń jí èèyàn gbé, kí wọ́n máa pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni, because ohun tí ń ṣẹlẹ̀ yìí, àmẹ́ni tí wọ́n tún lè jí gbé. Bí wọ́n ṣe ń gbé àwọn alàgbà ni wọ́n ń gbé àwọn ọmọ ìjọ. Kí wèrè kan wá lanu kalẹ̀ kó ní kì í ṣe ọ̀rọ̀ ìjà ìsìn lèyí, kò wúyẹ́ ni aṣòro sọ bí ọ̀rọ̀. Akókó ti ráwọn bíṣọ̀bù kan náà tí wọ́n torí pé ẹnu gbẹ tí wọ́n lọ ń jíra wọn gbé. Kò tiẹ̀ sí ohun tí ò fẹ́ ẹ̀ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí, ó mà wá lágbára o.
Ọ̀pọ̀ àwọn dìndìnrìn, àwọn dòdòǹgárí ni wọ́n ń gbàdúrà tí wọ́n sì ń sọ̀pọ́ọ̀tì ẹgbẹ́ tí wọ́n torí pé wọ́n lọ́mọ wọn làwọn fà kalẹ̀ lójú táyé. The same failed ticket, the same party tí wọ́n ń borílẹ̀-èdè yìí jẹ́ ni wọ́n ń sọ fún wa ká tún bá wọn gbé lárugẹ. Ọlọ́run máa tó sọ̀kalẹ̀ látòkè ọ̀run wá sí Nàìjà. Ẹ sá mọ retí remú Olúwa lẹ́yìn gọ̀ǹgọ̀sù ènìyàn. Ẹ lè lọ láìkí péèjì mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó.
Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé ńbẹ̀. +2348124907988, lẹ́ẹ̀kan sí, +2348124907988. Tó oyin ṣe tán, oyin lọ́nú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣà kàṣà.